Imú kò gbóòórùn àṣebí, ìwà ẹ̀dá ṣòro láti mọ̀. Ọ̀pọ̀ aláàmú ló dọ̀bálẹ̀, a ò mẹ́yìí tí inú ń rùn. Àfi ká má gba ẹ̀ṣẹ̀ torí pọ́lọ́run ló mẹ́jọ dá.
Ìwà ẹ̀dá ìgbóná gbòòrú, èké ò pera wọn lórúkọ, àwọn òṣìkà ò pera wọn níkà, ojú lásán là ń wò ó, a ò mọ̀nú àṣebí. Lékelèké aláṣọ funfun, ọ̀run nìkan ló mẹ́ni màlà nínú wa.
Imú kò gbóòórùn àṣebí, ìwà ẹ̀dá ṣòro láti mọ̀.
Kò gbóòórùn àṣebí
Ọ̀pọ̀ aláàmú ló dọ̀bálẹ̀, a ò mẹ́yìí tí inú ń rùn.
ló dọ̀bálẹ̀, ó ga,
Àfi ká má gba ẹ̀ṣẹ̀ torí pọ́lọ́run ló mẹ́jọ dá.
òun ló mẹ́jọ dá. Ìwà ẹ̀dá dòbí rípò, bó finá ṣọ̀kọ̀ ajó ẹ lára, bó fòjò ṣàlẹ̀ amú ẹ lótùtù, bó tún fọ ẹyẹ́ṣọ́ ní gbọ̀wọ́, aka ẹ̀kọ́ bí ẹja gbígbẹ, inú ẹ ló máa mọ̀ o. Kò ṣeé ṣe kó mọ́nú ẹnì kejì rẹ̀.
Ìwà ẹ̀dá dòbírí. Imú kò gbóòórùn àṣebí, ìwà ẹ̀dá ṣòro láti.
Ohun tí ojú eṣinṣin bá rí lójú ọtí, ojú kòkòrò ẹ̀ ló mú rí o. Nǹkan tí ojú òkú bá dẹ̀ rí nínú sàárè, ikú ló mú bá. Gbogbo ẹnikẹ́ni tó bá ti kúndùn ìwà burúkú nílé ayé yìí, kò ní tọ̀hún kó máa retí ọjọ́ ẹ̀san o. Wo ọ̀rẹ́, nǹkan tèmi ṣàfẹ́ sọ fún ẹ nísìnyí ni pé o gbọ́dọ̀ change. Wá bó ṣe máa change ọ̀rẹ́, ṣó gbọ́?
Irú ọ̀rọ̀ òṣì wo lẹ̀ ń bá mi sọ gan yẹn ná? No, mò ń béèrè ni o. Òṣì ọ̀rọ̀ wo lẹ̀ ń bá mi sọ yẹn ná? Ọjà ₦950,000. Ṣọ́mọdé owó ni.
Madam,
Anyway, mi ti ẹ̀lẹ́jọ́ kankan bá yín rò. Ṣẹ́rọ̀ ọ̀gá yín tó ní iléeṣẹ́ yìí gangan gangan, òun ni mo wá fẹ́ rí báyìí.
ẹ ṣe sùúrù, ẹ ní láti ṣe sùúrù ni.
Sùúrù òṣì wo ni?
Kò ṣe pé kárú ẹ̀ mọ́ wa lọ́wọ́.
Sùúrù ẹgbẹ́ jákèjárè. Sùúrù ranu wo ni? Sùúrù ranu wo ni mò ń béèrè lọ́wọ́ yín? Ṣẹ́yìn ní ₦950,000. Ṣé lè fi ₦950,000 báyọ̀ ṣeré? Ẹ́ màá bá yín fà tá tó ra wọn.
Adé, madam, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká argue lórí ọ̀rọ̀ yẹn, bọ́rọ̀ ẹ̀ ti jẹ́ ni.
Ẹ so a
A máa rí.
Kí ni?
máa make sure pé everything ló.
Kí ni? Kí ni lẹ̀ ń bá mi sọ gan yẹn ná? Mo bí yín ni o. Màá bá yín fà tá tó ra wọn.
So ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀ yẹn, so ẹ understand.
Kí ni? Kí ni?
So.
Madam,
Gbogbo ayé ló máa mọ̀ tá a ṣe tí lè fi jó.
madam, ẹ calm down, ẹ calm down. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí yìí? Kí ni nǹkan tó ń fa ariwo? Well, anyway, èmi ni branch manager company yìí. Ariwo yín tí mo gbọ́ ló jẹ́ kí n yọjú síbí.
Oh, ẹ̀yin ni branch manager company. Ah, ó tiẹ̀ ti wá dà báyìí. Ṣáré mi tẹ́ ń wò yìí, regular customer yín ni mo jẹ́ nínú company. Kò sóṣù náà tó kọjá báyìí tí mi kì í wá ń rajà nínú company. Ọwọ́ àwọn wèrè méjì dẹ̀ ni mo ti wá ń rajà náà. Ọjà tí mo rà kẹ́yìn ni ò dá o. Ọjà tó worth ₦950,000. Òun ni mo ní kó bá mi dá padà o. Tọ́ní pẹ́pẹ́sẹ́, owó rẹ̀ kò ṣeé dá padà. Ọjà rẹ̀ ẹ̀kẹ́kọ̀ọ́ ẹ̀ change ẹ̀.
Madam, ṣé mo lè rí receipt ọjà tẹ́ rà?
Rìsíìtì kẹ̀, wọ́n fún mi rìsíìtì rí o, abẹ́ fún mi.
Ah, ẹ gba receipt lọ́wọ́ wọn. Nǹkan tẹ́ ń sọ fún mi nísìnyí ni pé ọ̀n fún yín receipt rí láti gbà tẹ́ tí wọ́n á rajà ń bì. Ó ga o. But madam, ẹ̀yin náà kò kù díẹ̀ o. Báwo lẹ ṣe máa rajà close to ₦1 million tẹ́yin náà dẹ̀ ní gba receipt? Ẹ́ nǹkan tèmi lè ṣe fún yín gẹ́gẹ́ bí regular customer wa, torí company wa yìí a ní fẹ́ lose yín, ni pé tó bá di ọjọ́ Friday eléyìí tó ń bọ̀ yìí, ẹ rí i pé ẹ padà wá síbí nínú kí wọ́n dá owó yín padà tàbí kí á change ọjà tí ẹ rà. Ṣé yẹn wà òkè pẹ̀lú yín máa?
Branch manager, a máa dá fún yín o. Tí yín ò ní bàjẹ́ rárá bíi tàwọn kan. Ṣé Friday yìí? Bílẹ̀ bá ṣe mọ́ báyìí, èmi lẹ máa kọ́ jí rí. Ọlọ́run adé tún ti yín ṣe. Kò ní bá tí yín jẹ́ bíi tàwọn kan bí báyìí.
Àmín, àmín ẹlẹ́dàá. But ẹ̀yin méjèèjì, kí ni problem yín company yìí? Tẹ́lẹ̀ olè kéékèèké la mọ̀ tẹ́ máa ń jà nínú company yìí. Nísìnyí ẹ ti dolè ńlá. Ẹ ti ń ta, ẹ ti dẹni tó ń ta nǹkan ₦950,000 nínú oṣù kan. Tóṣù bá tún parí, ẹ tún máa expect salary nínú àkáǹtì yín. Ẹ change o. Ìyẹn ẹyọ kan. Second one, madam tó lọ nísìnyí, woman tó lọ nísìnyí tẹ́ ẹ ta ọjà fún, ó ń padà bọ̀ lọ́jọ́ Friday. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa dá owó ẹ̀ padà tàbí bẹ́ẹ̀ ṣe máa change ọjà. Mi ì fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ rí i pé ẹ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tí ẹ ṣe tí lè fi jóná, ọ̀gá máa gbọ́ sí o.
Ẹ wo Jídé, Ó máa daṣọ àṣírí bò wá ni o. Torí between man and God, kò síbi tá a ti fẹ́ rówó woman yẹn lọ́jọ́ Friday o.
950.
Ẹ̀hẹ́n, kí ló dé? Owó ọjà tẹ̀tà ńkọ́?
Ee, lówó ta ti fẹ́ ná tán. Ìwọ náà mọ̀, ó mọ̀ pé bùkátà tó wà nílẹ̀ ó ju owó tó ń wọlé lọ. Ọ̀rọ̀ yìí kò dàbí ọ̀rọ̀ olórin kan ni. Olórin náà ti kọrin parí. Ó ti ní kọ́bọ̀kọ́bọ̀ lówó ń dé, pọ́npọ́n lówó ń lọ.
Ìyẹn ti di dandan. Torí Yorùbá ní nǹkan téèyàn ò bá jìyà fún kì í pẹ́ lọ́wọ́ o. Eléyìí tá a bá ṣiṣẹ́ fún báyìí ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ̀yin méjèèjì olè, olójú kòkòrò, wọ̀nbì àjọ nìyí. Tí kì ò bá rí bẹ́ẹ̀ ni, báwo lẹ̀yin méjèèjì ṣe máa ṣe fraud ₦950,000 lẹ́ẹ̀kan ṣoṣo? Ah, ah, ah. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin náà ẹ fi ọ̀rọ̀ yìí, ẹ fi rora yín wò.
Sórí, òótọ́ ọbẹ̀ ni pé àwa méjèèjì àti pera wa àti bára wa sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Àwa gan mọ̀ pé ìwà tá a wù, ìwà burúkú jáì ni. Kò dẹ̀ bójú mu, etí wo ló ń báyàn gbọ́? Torí ẹ̀ la ṣe rọra pè ẹ́ wá síbí ká wá appeal sí ẹ, kó bá wa wọ́gbọ́n dá sí.
You see, Jídé, àwa náà mọ̀ pé a ti kó sí ẹ lọ́wọ́ this time around. Ṣùgbọ́n àwo ló máa ń gbáwo nígbọ̀wọ́ táwo fi ní tẹ́. A mọ̀ pé a jẹ̀bi, we are just appealing to you kó bá wa wá nǹkan ṣe sí.
Démọ́lá pọ̀ sí. Kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe fẹ́yìn méjèèjì ń sìn?
Nice one.
Good question. Sórí, àwa méjèèjì àti rò ó àti rí ọgbọ́n tí a lè fi dá owó woman yẹn padà. Ó máa affect company díẹ̀. But ìwọ gẹ́gẹ́ bí accountant, ìwọ kàn bá wa dojú account rú ni. Ó mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣe account náà tó bá gbé fún bàbá, òun náà ni bàbá máa follow. Tó wọ́n trust ẹ gan.
Oh, ẹ fẹ́ kí n di partner in crime pẹ̀lú yín àbí?
Partner in crime? Rárá o, kì í ṣe bí bẹ́ẹ̀ yẹn. A ní kó kọ̀ bá wa wọ́gbọ́n dá sí i.
Pọ̀ sí, lóòótọ́ ìwọ ló bá wọn wáṣẹ́ wá sí company yìí. Ṣùgbọ́n wọ́n máa ní iṣẹ́, wọ́n máa ń báyàn wá ni wọn kì í báyàn ṣe o. Ṣé ẹ mọ̀? Gbogbo nǹkan tẹ́ ní kí n bá yín ṣe yìí, tí n bá bá yín ṣe, táṣìírí bá tú lọ́jọ́ iwájú, èmi máa forí ko o. Fún ìdí èyí, kò lè ṣe é ṣe rárá. It is impossible.
Àṣírí ò lè tú, Jídé. Àṣírí kankan ò lè tú o. See, it is obvious that you are the favorite of the company. And from the look of things, bá ṣe ń bá lọ yìí, ó máa tó di MD tí bàbá máa sún sókè tó máa di CEO. So nǹkan tó bá ṣe náà lábẹ́ gé. So tó bá dojú gbogbo ẹ̀rú kò lè tú.
Meanwhile, nǹkan téèyàn bá ti dé mọ́lẹ̀ kò lè rí ìta mọ́ o. Àárín àwa mẹ́tẹ̀ẹ̀ta lọ̀rọ̀ ẹ máa wà tí ó dẹ̀ sẹ́ni tó lè mọ̀, kò dẹ̀ sí báṣìírí ṣe fẹ́ tú torí ọ̀dọ̀ ẹ̀ l'account máa gbà kọjá. And to me, I believe as long as you are still the branch manager, then the secret is safe.
We should have a deal.
Ẹ wò, ọ̀rọ̀ ńlá lẹ sọ sílẹ̀ yìí. Ó dẹ̀ ṣòro gan gidi láti ṣe.
Àwa náà mọ̀ pé ó le gan. Ṣé so a dẹ̀ mọ̀ pé ẹnu òfìfo náà kì í dún yànmùyànmù. La ṣe ní ká mú eléyìí wá fún ẹ. Kó fi bá wa yanjú ọ̀rọ̀ ẹ.
Kí leléyìí?
If you can't beat them, you better join them. Ẹni tó ń ṣiṣẹ́, ọ̀tá ọ̀lẹ ni. If you can't beat them, you better join them.
Ẹ̀ ń offer mi ní bribe.
Ẹni tó ń ṣiṣẹ́, ọ̀tá ọ̀lẹ ni.
Ẹ tiẹ̀ wá mú un kékeré. Ẹ wo, àìsọ̀rọ̀ yánrọ̀ ló pa ilé ìpè ìṣáájú o, tó sọ pé igbá wúwo ju àwo lọ.
If you can't beat them, you better join them. Ẹni tó ń ṣiṣẹ́, ọ̀tá ọ̀lẹ ni.
Now let me make myself clear to you.
If you can't beat them, you better join them.
Kò sí nǹkan tí ẹ lè ṣe tí màá bá yín lọ́wọ́ nínú ìwà burúkú.
Ẹni tó ń ṣiṣẹ́, ọ̀tá ọ̀lẹ ni.
Ṣùgbọ́n mi ní fi ẹjọ́ yín sun ọ̀gá o. Lọ́jọ́ tí ọwọ́ pálábá yín bá wá ṣẹ́gi, màá ṣe bí ẹni tí ó mọ̀ yín mọ́.
If you can't beat them, you better join them.
Now, get out with your stupid pride.
Ẹni tó ń ṣiṣẹ́, ọ̀tá ọ̀lẹ ni.
Jídé,
Wọn kò ti ṣìwà òṣà. Èmi ká jáde nínú ilé ẹ. No problem. No problem. Bọ́n mo fẹ́ jẹ́ kó mọ̀ nǹkan kan. Pé ẹni tó mọ àti dé olùnàgó àti lọ ò lè ṣòro fún. So beware. Beware.
Wow. Fantastic. That's marvelous. This is what I call an act of loyalty, sincerity. I like that. I like that. Mrs. Kuti, I like what you have just done. And I want you to keep it up, okay? Now, when I come back to South Africa, I'll compensate you. You just keep it up, huh? Keep up doing the good work, all right? Thank you very much. I'll talk to you later, huh? All right. That's a good one. That's nice. That's the kind of thing we're talking about. Oh my God. Okay. Hello, Tony. Yeah, let me see you now. Thank you. Oh, God. Come in, Tony. Come in. Tóyìn, ta ni ó wọnú ọ́fíìsì yìí nígbà tí mi ò sí lára?
Lẹ́nu kọ́kọ́ wọlé, sir.
Are you sure?
Yes, sir.
Ah, okay. Báwo ni lẹ́tà yìí ṣe wá dé orí table mi?
Lẹ́tà?
Yes, fine. Lẹ́tà! Ó tún ní tún bí mi pé ṣe lẹ́tà, this letter, this particular one.
But mi ò mọ bó ṣe wọ̀ wẹ̀, sir. Because láti ìgbà tí mo ti dé ọ́fíìsì, ẹnì kọ̀ọ̀kan wọnú ọ́fíìsì, sir.
Okay. Lọ summon gbogbo àwọn staff tó wà lọ́fíìsì yìí ni mo fẹ́ rí every one of them now.
Okay, sir.
Go and do that. Right. Ah, Tóyìn. Make sure pé o pé Jídé. Don't let him know about this meeting. Okay?
All right, sir.
Go. Oh my God. God.
When it's cold outside, I've got the month of May. I guess you say what can make me feel this way, my girl, my girl, my girl. Talking about my girl, my girl. I've got so much honey, the bees envy me. I've got a sweeter song than the birds in the trees. Well, I guess you say what can make me feel this way, my girl,
Your call cannot be completed at the moment. Please try again later. Sorry, your call cannot be completed at the moment.
Talking about my girl. Ooh, my girl.
Talking about my girl. Talking about my da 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 da. Yes. Hello.
Mr. Akínbọ́rọ̀.
Hello, sir. Good afternoon, sir.
Gbogbo ọ̀nà tí ẹ bá fojú lé náà, ó lè gbé ní ṣubú.
Ẹ sà, ẹ máa ń pọ̀fọ̀ kẹ́, kí ló dé? Àtá ni mò ń bá sọ̀rọ̀.
Nítorí tó bá rò bí ẹni wípé atakóró wọnú àdó ni ẹ ṣe fẹ́ gbéyàwó àtọmọ ẹ̀wọ̀ ni.
Hello, sir. Kí ló fa ọ̀fọ̀? Ẹ jẹ́ kí n mọ̀ yín, sir. Just tell me your name, sir.
Ògúnlànà Drive ní supermarket ìyàwó ẹ wà.
Yes, sir. Yes, bẹ́ẹ̀ ni, sir.
North Chosen Nursery and Primary School ni àwọn ọmọ ẹ méjèèjì ń lọ. Right?
Right, sir.
Máyọ̀wá wà ní primary 4, Ayọ̀ládé wà ní primary 1. Ìyàwó ẹ wà ní oyún oṣù 4 right now.
Yes, sir. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni mò ń bá sọ̀rọ̀? Ẹ kàn jẹ́ kí n mọ̀ yín so that tó bá tiẹ̀ jẹ́ kí n apologize, màá lè bá yín sọ̀rọ̀, sir. Mi mọ reason tẹ́, sir.
Wo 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 wo, kẹ́ kí tí máa sọ sórí family ẹ fún ẹ. You know me very well, okay? Let me tell you this. I know everything about you. Tó o bá kọ̀ tó o ṣe nǹkan tí mo ní kó o ṣe. Tó o bá ṣe nǹkan tí mo ní kó o ṣe, you know what might happen.
Yes, sir. Yes, sir. But sir, ẹ jẹ́ kí n let me just try to.
Do whatever I told you to do, okay? Bye.
Okay, sir. Hello, sir. One more thing.
Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ráyé, ìwà ẹ̀dá lẹ́rí o. Ìwà ẹ̀dá òtítọ́ ní pinnu ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o. Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ráyé, ìwà ẹ̀dá lẹ́rí o. Ìwà ẹ̀dá òtítọ́ ní pinnu ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o.
Good morning, sir. Sir, àti mo dé lẹ́tà láàárọ̀ yìí, mo bá table lórí ọ́fíìsì, sir. I'm sorry, sir. Ìgbà tí mo dé ọ́fíìsì láàárọ̀ yìí, mo bá lẹ́tà yìí lórí table mi. But nǹkan tó wà nínú lẹ́tà náà kò yé mi, tó rẹ̀ ni mo ṣe mú wá báyìí, sir.
Jídé, kí ni òye ń bẹ̀? I mean, ṣé termination of appointment tó wà nínú content lẹ́tà yẹn ni òye ẹni, àbí pé tó bá ń lọ kó gbé car company sílẹ̀?
Yes, please. Ah, méjèèjì ni o. Mi ì mọ nǹkan tí mo ṣe gan.
I do not have to explain anything to you. This is my company. I can hire and fire.
But sir, ẹ ní any right láti terminate appointment with immediate effect láì ṣe pé mo ṣe anything tó lòdì sí company yìí o.
Ó mọ̀ nípa òfin. You know about law. Then you should know about court. So, take me to court of law.
Ìwà ẹ̀dá òtítọ́ ní pinnu ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o.
Yes.
Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ráyé, ìwà ẹ̀dá lẹ́rí o.
Bí mo ṣe ń kóòtù òfin, bẹ́ẹ̀ ni mò ń bẹ̀bẹ̀, sir. Ṣùgbọ́n ibi pẹlẹbẹ náà ni ọ̀bẹ mi fi lélẹ̀. Gbogbo ẹ̀ tí wàá tójú sú mi báyìí. Torí ẹ̀ ni mo ṣe ní kí n wá láti wá ṣàlàyé everything fún yín, sir. Lẹ́yìn nìkan mo gbẹ́kẹ̀lé lẹ́yìn Ọlọ́run.
Ara àwọn àdánwò tí Bíbélì sọ pé ó máa bá onígbàgbọ́ nìyẹn. Ṣùgbọ́n ìdánilójú wà pé a là á kọjá. Torí Ọlọ́run fúnra rẹ̀ sọ nínú ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 2. Ó ní nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ, àti láàárín odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Ní ìgbà tí ìwọ bá ń rin inú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò ràn ọ́.
Ọlọ́run ní ètò fún ẹnikẹ́ni, àti pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run ó ṣe èyí tó dáa. Àbí ẹ ní ìgbàgbọ́ ni?
Ah, mo nígbàgbọ́.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ báwa ni movement ẹ̀ lẹ́nu?
As usual, tí má ti wẹ̀ tán sìn, church náà ni mo tún lọ.
Ah, baby. Láti bí oṣù kan tí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀, ló ti ń lọ sí church lójoojúmọ́. Lóòótọ́, kò kí ṣe pé ilé Ọlọ́run ò dáa. Àmọ́ ìgbàgbọ́ tí ò ṣiṣẹ́, òkú lásán ni. At least, bóyá tó bá tiẹ̀ jáde lọ síta, tó wá ṣe, bóyá Ọlọ́run á ṣe.
Baby, ó ṣe. Mo dey appreciate everything tó sọ. Ọlọ́run á ṣe wá ní ọ̀rẹ́ ara wa kalẹ̀.
Àmín.
As from next week, èmi náà máa try, máa jáde, máa gbìyànjú. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbàdúrà wa.
Àmín.
Alright, ó ṣe, ó kàn yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ last time lọ́fíìsì mi yẹn, shock yẹn ṣì wà lára. Ó ṣì wà.
Mo fẹ́ kó ròyìn rárá, ṣùgbọ́n everything be fine. Ṣùgbọ́n just take care of yourself, okay?
Ó ṣe. Alright, thanks, dear.
She promised me she won't do anything.
Kò sí anything.
Are you serious? Let me be going.
Alright, baby.
All right.
Alright, take good care of yourself.
I'll call you when I get to work.
Alright, darling. Bye-bye.
Ọ̀kadà, dúró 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 dúró. Mr. Bilewu ní lélẹ́yìí, dúró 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 dúró. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ṣẹ́ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró dè mí. Mr. Bilewu ni, Mr. Bilewu ni. Ẹ káàsán. Orí èèyàn wo ni Mr. Bilewu ni? Ẹ talẹ̀ fún mi, ẹ tún lọ talẹ̀ fẹ́ lómi. Ṣé bóyá kẹ́ ẹ dá owó tèmi padà? Kí ló tẹ̀ ṣe dá owó mi padà?
Mr. Jide, kò ń ṣe fault mi. Àwọn family tó nílẹ̀ ló sọ wípé ẹni tó máa san cash làwọn fẹ́. Owó tẹ́ ẹ sọ fún mi gan kò tó dajì.
Ok, good. Ṣe bẹ́ẹ̀ ti talẹ̀ fẹ́ lómi? Kí ló tẹ̀ dá owó tèmi padà o?
Ah, owó yín, màá dá owó yín padà. Ẹ máa ní láti fún mi time.
Time again? Kí n tún fún yín time? Èyí tó yẹ pé ẹ pì kọ́ mi, tí n bá dé ọ́fíìsì yẹn, ẹ máa sá káàkiri. There was a day tí mo rí yín bí mo ṣe ń bọ̀ báyìí, mo rí bẹ́ẹ̀ sá lọ. Ẹ́ ṣé ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín? Mo fẹ́ fún yín ní just a week, 7 days ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Tí ẹ bá fún mi lómi, nǹkan tí màá fojú yín rí, ẹ wo, ẹ fọwọ́ bà tí ọrùn, ẹ̀yin àgbàyà burúkú yìí. Ẹ wò, tí ò bá ṣe church tí mo ń lọ ni, ha, mi bá mọ mi bá ṣe bá yín fa wàhálà burúkú yìí, ẹ̀yin àgbàyà burúkú yìí. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, mo ti wà frustrated o, mo ti wà frustrated. Kò sí nǹkan tí mi lè ṣe o. Ẹ dẹ̀ máa rí nǹkan tí màá ṣe fún yín, ẹ̀yin àgbàyà olè oníjẹkújẹ yìí. Ọ̀kadà, ẹ já lọ.
Ó mà ga o, ọmọdé lẹ́gbàá ọ̀kẹ́, ó wá ń ṣàyà gbàgbà sí èṣù. Owó tí ò tó ṣù mú kàárọ̀, èmi ni wọ́n lérí sí àbí? No problem, ó ti rówó ẹgbàá náà.
God bless you. Wọ́n ní ẹ̀yin béèrè mi. Kí ni mo lè ṣe fún yín o?
Ṣọlá Olóyèdè ni orúkọ tèmi.
Rachel Animashaun lórúkọ mi, sir.
Okay. How may I help you?
A wá láti Giant Polytechnic ni, sir.
Oh. Giant Polytechnic. Okay.
A mú lẹ́tà yìí wá fún yín sir láti wá ṣe guest speaker fún wa lọ́jọ́ yẹn fún orientation tá a organize fún àwọn freshers wa.
Ah. Friday 15th.
Bẹ́ẹ̀ni, sir.
Ah, week nìyẹn.
Bẹ́ẹ̀ni, sir.
God. Mo ní meeting kan jọ yẹn tó wà very very important. Ah, tí ẹ bá wá ní mind kí n fìyàn ránṣẹ́ láti wá represent mi.
Okay.
Not at all, sir.
Okay, no problem. Tó bá rí bẹ́ẹ̀, màá fèèyàn kan ránṣẹ́ sí i. Ẹ sísí mi, lẹ́ẹ̀kan o ní Ṣọlá lóko.
Olóyèdè, sir.
Lè tó túmọ̀ sí pé ọmọ Yorùbá ni ẹ́.
Bẹ́ẹ̀ni, sir.
Fine, tó bá rí bẹ́ẹ̀, Ìmúra ẹ yìí ni mo fẹ́ sọ̀rọ̀ bá. Àṣà Yorùbá pàápàá tá a pera wa yẹn kò fàyè gbà kí ọmọbìnrin rere kó múra bó ṣe múra yìí. Then ẹ̀sìn méjèèjì tá a gbé lórí lórílẹ̀‐èdè yìí lénìí, kò sí kankan nínú ẹ̀sìn náà tó sọ pé èèyàn lè múra, obìnrin lè múra bó ṣe múra yìí. Léyìí tó túmọ̀ sí pé ìmúra yìí ò dáa. Bíbélì mi tí mo kà tó yé mi, ó jẹ́ kó yé mi wípé our body is the temple of the Holy Spirit. Ara wa ó ní tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́. Oh well, anyway, tí ó bá di ọjọ́ yìí, ó máa wà nínú content lecture tó máa give níjọ́ yẹn. But before then, try to be a little bit cultured.
Thank you very much, sir. I really appreciate it, sir.
I feel bad for him though, but ẹni tó bá ti ní agídí àníjù. Kéèyàn lágídí kówó kókókókó mọ nǹkan burúkú máa ń padà ṣẹlẹ̀ sírú wọn ni. Anyway, I'm not surprised. Ó ṣẹlẹ̀ sí Fáráò náà nínú Bíbélì.
Ó tọ́ ló sọ rẹ̀. Ṣé nísì tí Jídé rẹ̀ ti lọ fún àánú company, nǹkan tó bá wù á la máa ṣe ń sìn. Ṣé wàá fẹ́ gbọ́? Fraud ẹnìjọ́ mẹ́ta ẹ̀ tọ́gà bá fẹ́ mọ̀, orí Jídé la máa dá sí o.
Kò jù bẹ́ẹ̀ lọ, á da gbogbo ẹ̀ lé lórí. Mo máa ń sọ fún un pé ìwọ bọ̀bọ̀ Jídé yìí, ọpọlọ ìṣirò nìkan lìwọ ní. Àmọ́ àwa yìí, a ní ọpọlọ àyínnìke.
Àdàbà yìí ní padà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Daddy, ẹ̀ mo fẹ́ yìí.
Ṣé kò sí?
Daddy, ó wà gidi gan. Èmi àwọn àkókò church ṣe é nìyà. Èmi àtàbúrò mi àbáyé tí join last last month now. Ẹ wò, àbúrò mi délé nìsín sọ fún mi pé ẹnìkan bó ti pa ìpá lóun church. Ẹ wò, ẹ fẹ́ ní ẹ jáde fún mi ni o.
No, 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 ẹ ní sùúrù alàgbà, ẹ ní sùúrù.
Sọ̀rọ̀.
Ń gbọ́, ta ló fi tipátipá bẹ́ẹ̀ lájọṣepọ̀?
Jídé ni.
Ẹ́.
Àwọn náà fi bàbá mi lájọṣepọ̀. Wọ́n jẹ́ níbi gbọ́dọ̀ sọ fẹ́ dá àlàyé kankan.
Oh my God.
Ìwà ẹ̀dá òtítọ́ ní pinnu ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o.
Could this be true?
Ṣẹ̀ṣẹ̀ ṣe ráyè.
Yes, come in.
Ìwà ẹ̀dá lè rí o. Ìwà ẹ̀dá òtítọ́ ní pinnu ẹ̀dá jìn, Ọlọ́run
Arábìnrin, kí ló ṣẹlẹ̀? Jókòó, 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 jókòó.
Ẹjọ́ Jídé mo wá fi sùn yín.
Deacon Jídé, kí ló ṣẹlẹ̀? Tí ẹ jókòó náà, tí ẹ jókòó, jókòó.
Ìwà ẹ̀dá lè rí o.
Èmi lórúkọ mi. New member dẹ̀ ni mo jẹ́ nínú church yìí. Ní last Wednesday tí a ṣe youth vigil, níṣẹ́ ni Deacon Jídé wá bá mi. Wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ rí mi ní after service. Mo dẹ̀ lọ bá wọn nínú ọ́fíìsì wọn. Nígbà tí mo débẹ̀, níṣẹ́ ni wọ́n sọ wípé àtìgbà tí mo ti dé church yẹn, tí mo ti attend church yìí làwọn ti fojú sí mi lára. Nípa àwọn dẹ̀ nífẹ̀ẹ́ mi gan.
Ìyẹn Deacon Jídé.
Nígbà tí wọ́n sọ̀rọ̀ tán, mo sọ fún wọn wípé èmi ò lè, mi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn torí pé ọmọ kékeré ṣì ni mí àti pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí mo fẹ́ máa lọ, níṣẹ́ ni wọ́n fipá fà mí padà. Wọ́n dẹ̀ make attempt láti rape mi, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ìwà ẹ̀dá lè rí o. Ìwà ẹ̀dá òtítọ́ ní ẹ̀dá jìn,
Má bínú arábìnrin. So bó ṣe wá report fún mi ló dáa. I'm ready there lójú pé we are going to take necessary action on it. Pẹ̀lẹ́, má bínú, o lè máa lọ́n tiẹ̀.
Ìwà ẹ̀dá òtítọ́ ní pinnu ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o.
Lẹ́yìn yẹn, obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní wọ́n á fẹjọ́ sùn wípé Deacon Jídé máa ń fọwọ́ pa wọn lára tá a bá parí ìṣọ́ òru.
Ẹ tiẹ̀ gbọ́ náà, ṣe bó máa ń sọ pé téèyàn bá fẹ́ da ìtọ̀ ìdájí, ó yẹ kó rìn jìnnà ni nítorí òórùn ẹ̀.
Tẹ́ bá tiẹ̀ máa wo àwọn ìwà ìbàjẹ́ báyìí, ó yẹ kẹ́ ẹ rìn jìnnà sí ilé Ọlọ́run. Àà, ẹ̀yin tí ẹ jẹ́ deacon nínú church.
Ìwà ẹ̀dá òtítọ́ ní pinnu ẹ̀dá jìn, Ọlọ́run ló
Gbogbo youth pátá ló ń complain lórí àwọn ìwà wọn.
But ṣé gbogbo wa ti yá gbàgbọ́ pé Deacon Jídé lè wo irú ìwà ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí? Ẹ wo àkíyèsí tèmi fẹ́ pè yín sí, pásítọ̀. Bíbélì wa tá à ń tẹ̀lé yìí, ó ní ká wádìí ohun gbogbo dájú, ká dẹ̀ di èyí tí ń ṣe òdodo bẹ̀ mú ni o.
Deacon Timothy, Bíbélì yìí kan náà ló sọ fún wa wípé lẹ́nu ẹlẹ́rìí kìíní Méjì ibẹ̀ láti di èyí tí ṣe òdodo mú. Àá ṣe bí gbogbo wa la kà lẹ́tà.
Ọlọ́run ló lè
Oríṣiríṣi àwọn obìnrin, oríṣiríṣi àwọn youth tó jóbìnrin ló tún wá fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ take it over as an evidence.
Ìwà ẹ̀dá òtítọ́ ní
Deaconess, youth leader, pastor, wo Ọlọ́run ọba alààyè tí gbogbo àjọ ń sìn, ó mọ̀ pé mi ò mọ̀ kankan nípa gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn mí yìí.
Ṣẹ́rí, the same thing tí ẹ̀ ń sọ látàárọ̀ nìyẹn. Kò sí èyí tó yàtọ̀ nínú lines yìí.
Má tiẹ̀ dá lóhùn, ojú ò ní tíyàn kó má ka nǹkan mọ́ lọ́wọ́. Ah. Anyway, ó lè yẹ pé kò jẹ́ dídùn inú mi, ṣùgbọ́n gbogbo ìgbìmọ̀ ìjọ ti fẹnu kò. Decision wọn náà dẹ̀ ni wípé kẹ́ ẹ yẹra fún wa nínú church yìí, torí pé gbogbo wa tẹ̀ ń hù ó ń dojú tì wá.
Ìwà ẹ̀dá lẹ́rí o. Ìwà ẹ̀dá òtítọ́ ní ìpinnu ẹ̀dá jìn. Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o. Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ ráyè, ìwà ẹ̀dá lẹ́rí o. Ìwà ẹ̀dá òtítọ́ ní ìpinnu ẹ̀dá jìn. Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o. Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ ráyè, ìwà ẹ̀dá lẹ́rí o. Ìwà ẹ̀dá òtítọ́ ní ìpinnu ẹ̀dá jìn. Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o. Ah, ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wà o? A ò mọ bí ikú ti wà o. Ta ló mọ bí ikú ti wà o?
Ṣé mi lóore?
A ò mọ bí ikú ti wà o.
Rántí pé ọ̀dọ̀ Ọlọ́run ni a ti wá o.
Ah, ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn.
Tàbí ṣùgbọ́n òsì ń bẹ̀, ọ̀dọ̀ rẹ̀ náà là á padà sí.
Ta ló mọ bí ikú ti wà o?
Tí a bá wá sun ẹkún láti títí dọ̀la, ìyẹn ò ní kí ẹni tó ti kú ó padà wá.
A ò mọ bí ikú ti wà o. Ta ló mọ bí ikú ti wà o?
God knows best.
A ò mọ bí ikú
Má sunkún mọ́.
Mo ò sunkún.
ti wà o.
Ẹ ṣáà rí lójú mi.
Ah, ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn.
Ṣe mí lóore. Ìwọ tó sọ pé ò sunkún, ló dẹ̀ mí báyìí ló ń fún ojú.
Ta ló mọ bí ikú ti wà o?
Sọ mọ̀ pé ẹkún inú òun ló ń dọ́gbọ́n sun yẹn. Ẹ wo, ẹkún àsunnú ò dáa nínú àgọ́ ara o. Ó máa ń ba àgọ́ ara jẹ́ ni. Tó bá wá fẹ́ ṣe rẹ̀ lóore nítòótọ́, ó better kó stop méjèèjì ni, àti àsunnú àti àsundè. Please.
Mo ní láti máa lọ sí church nísìnyí. Màá tún máa padà yọjú sí ẹ. Màá tún máa wá yọjú sí ẹ.
Ikú ti wà o? Ta ló mọ bí ikú ti wà
Èmi máa yọjú sí yín nírọ̀lẹ́ torí fellowship, sir.
Ikú ti wà o. Ah, ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wà o?
Ikú Jídé ó wà obvious pé pa Jídé ni.
Bí ikú ti wà o?
Ìdí rẹ̀ tí mo fẹ́ kó jẹ́ ká ṣe ìwádìí ikú tó pa Jídé dáadáa. Àbí kí ló rò?
Bí ikú ti wà o.
Tó bá wá rí báyẹn, èmi ní àbúrò kan, detective ni.
Ta ló mọ bí ikú ti wà o?
Wùmí, ó mọ iṣẹ́ rẹ̀ níṣẹ́ gidi. Ó dẹ̀ lè ràn wá lọ́wọ́ torí pé kò ń fi iṣẹ́ rẹ̀ ṣeré. Iṣẹ́ yẹn dẹ̀ yé. Àbí?
Ẹ ṣé sir.
Ah, ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú. Àná ló pété òní o, òní ti dé àpètè ọ̀la. Àsunkún sí fikún pamọ́ ni o, bí ò wá níkùn mọ́ o, ó ń padà bọ̀ ní kẹ̀lẹ̀bẹ̀. Ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá. Àná ló pété òní o, òní ti dé àpètè ọ̀la. Àsunkún sí fikún pamọ́ ni o, bí ò wá níkùn mọ́ o, ó ń padà bọ̀ ní kẹ̀lẹ̀bẹ̀. Ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá.
Màá fẹ́ kí ẹ farabalẹ̀ dá mi lóhùn gbogbo ìbéèrè tí mo bá béèrè lọ́wọ́ yín.
Ah, ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wà o?
I really appreciate it.
A ò mọ bí
Ǹjẹ́ ẹ lè sọ fún mi bóyá fiancé yín bá anybody ní any kind of disagreement ládùúgbò?
Jídé ò kì í ṣe oníwàhálà èèyàn. Kò kí ń bá ẹnikẹ́ni jà ládùúgbò.
Ibi iṣẹ́ ńkọ́? Ṣé wọn ò ní aáwọ̀ pẹ̀lú ẹnikẹ́ni níbẹ̀?
Rárá o. Ó sọ fún mi pé òun ò bá ẹnikẹ́ni jà. But mo rántí nígbà kan rí tó ní àwọn méjì kan fẹ́ ja ibi iṣẹ́ òun lólè tí àṣírí dẹ̀ tú sí lọ́wọ́. Wọ́n dẹ̀ try láti bribe ẹ̀, but kò bá wọn. Kò pẹ́ sígbà yẹn náà wọ́n lé kúrò níbi iṣẹ́.
Oh, I see. I see.
Ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wá o? A ò mọ bí ikú ti wá o. Ta ló mọ bí ikú ti wá o?
Àti àwọn méjì tí wọ́n ja company lólè.
Phoenix Enterprises lórúkọ company yẹn jẹ́.
Ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn.
Bọ̀sé àti Démọ́lá lórúkọ àwọn people yẹn.
Okay, I get that. Now, kí ni àwọn ìgbésẹ̀ tí olóògbé gbé lẹ́yìn ìgbà tí wọ́n dá wọn dúró níbi iṣẹ́? I mean, kí ni àwọn nǹkan tí wọ́n ṣe ní pàtó nígbà tí ó sì ṣe mọ́?
Látìgbà tó ti sack Jídé níbi iṣẹ́, ló ti máa ń lọ sí church lójoojúmọ́. Kò sí anything tó sọ, èmi ni mò ń fọ inú ilé.
Kò dẹ̀ ń ṣe wípé ó bá ẹnikẹ́ni jà ní church.
Not really, but mo gbọ́ pé òun àti pastor ẹ̀ ní disagreement ní church. Wọ́n dẹ̀ lé kúrò. Ọjọ́ tó lé kúrò, ọjọ́ ni wọ́n pa Jídé.
Madam, is there anything else? Bóyá ẹ ní ọ̀rọ̀ mi tẹ́ tó fẹ́ fi kún àwọn ìtẹ́ sọ fún mi tẹ́lẹ̀.
No.
Ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wá o? A ò mọ bí ikú ti wá Ta ló mọ bí
Ẹ ṣé gan ni, madam. Thank you very much. I mean, I've been able to gather enough information I can help this investigation.
Ó má ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wá o? A ò mọ bí ikú ti wá o.
Take it easy, madam.
Ta ló mọ bí ikú ti wá o? A ò mọ bí ikú ti wá o.
So, I am Detective Oyinkan from the state CID, sir.
Yeah, welcome, detective. What can I do for you?
Mo wá láti wá ṣe àwọn ìwádìí kan ní nípa Babájídé Òbíládé, èyí tí ó ṣiṣẹ́ níbí báyìí rí tó ti wá di olóògbé báyìí.
Eh? Olóògbé? Jídé ti kú. Ta ló pa á?
He was murdered.
Yíì, àfìgbà tó pa bọ̀bọ́ yìí o.
Excuse me, sir. If I may ask, àwọn wo lẹ ń sọ yìí, sir?
Mi ò lè sọ, but man, ikú tó pa Jídé ò ń ṣe kú lásán o.
May I know why you just said that?
Mi ò mọ, ọkàn mi ò kàn sọ pé ikú lásán ni. Hey, sorry, please sit down.
Oh, thank you very much, sir. So, let's get on to business. Kí ni nǹkan tí ẹ lè sọ fún mi nípa olóògbé nígbà tí wọ́n bá yín ṣiṣẹ́?
Jide was a diligent worker. He was good, he was nice. Kò ṣe pálapàla kankan. I mean, he was my branch manager here. Very nice individual.
Àmọ́ ìwádìí tí mo ṣe nípa ọ̀rọ̀ yìí, ó ti fi yé mi wípé ó hu àwọn ìwà kan nínú ilé-iṣẹ́ yìí pẹ̀lú àwọn akẹgbẹ́ ẹ̀.
Jídé, Jídé, irọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Jídé ò ṣe ìwà ìbàjẹ́ kankan rárá bó ti wù kó rí.
Ò ní amúléèyàn dáadáa lọ́mọ. Kò ṣe. In fact, ẹ jẹ́ kí n sọ fún yín, lóòótọ́ ni àwọn kan ṣe fraud. Ìwádìí tá a ṣe dẹ̀ sọ pé kò sí Jídé ń bẹ. In fact, àwọn méjì tí a arrest, nínú ọ̀rọ̀ statement wọn, wọ́n jẹ́ ká mọ̀ pé Jídé ò lọ́wọ́ ń bẹ rárá.
So, why did you terminate his appointment? Tó bá jẹ́ pé kò ṣe nǹkan kan.
Detective, tí iná bá jó mi, tó bá jó ọmọ ẹni, ara ẹni lákọ̀ọ́kọ́ ń gbọ̀n dànù.
Mr. Akinboro, that's you, right? Eléyìí kìí ṣe àbá o. Àṣẹ ni mo fẹ́ pa fún ẹ pé kí o dá Babájídé Òbílàdé dúró lẹ́nu iṣẹ́ with immediate effect, or else expect the worst. Anonymous?
Ní àárọ̀ ọjọ́ kan, as usual, mo dé inú ọ́fíìsì, about to start the business of the day, mo rí lẹ́tà ní orí table mi. Ó jọ mí lójú gan-an, mo was surprised. Ó dẹ̀ pé gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́, gbogbo àwọn staff mi, ẹ wá. Báwo ni lẹ́tà ṣe dé inú ọ́fíìsì? Kò sí kankan nínú wọn tó lè fún mi ní èsì. Gbogbo làwọn ọmọ bí lẹ́tà ṣe dé inú ọ́fíìsì. Ìyẹn bẹ́ẹ̀. Ó dọjọ́ kan, mo wa mọ́tò lọ, call kankan wọlé. "Yes, hello, who is that?" Ẹni bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó mọ̀ mí délédélé, ó mọ̀ ìyàwó mi, ó mọ̀ ibi tí ìyàwó mi ti ń ṣiṣẹ́, ó mọ̀ àwọn ọmọ mi, ó mọ̀ school tí ọmọ mi ń lọ. In fact, ó dárúkọ àwọn ọmọ mi fún mi. Ó wá sọ pé tí mi ò bá dá Jídé dúró lẹ́nu iṣẹ́, gbogbo àwọn tàka sílẹ̀ yìí ló máa pa pátápátá. Detective, tí iná bá jó ni, tó bá jó ọmọ ẹni, tààrà ẹni lákọ̀ọ́kọ́ ń gbọ̀n dànù. Ìdí nìyẹn tí mo ṣe dá Jídé dúró. 2 weeks later, gatekeeper mi wọnú ọ́fíìsì mi wá.
Ọ̀gá.
Yeah.
Ẹ̀yin mo wá rí sà.
Ṣé kò sí?
Ẹ wo ọ̀gá, ọ̀rọ̀ ti dé wá sí mi báyìí.
Ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ jẹ́wọ́.
Kí ló ṣẹlẹ̀? Jẹ́wọ́ kí ni?
Lẹ́tà ọjọ́sí tí wọ́n fi sórí tébù yín.
Lẹ́tà? Yes. Kí ló ṣe lẹ́tà?
Èmi ni mo fi síbẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀gá. Ìwọ ló fi lẹ́tà síbí. Ìṣẹ́jọ́ mi, ọ̀gá. Ẹni tó ní kí n fi síbẹ̀, ó ní tí bá mi fi síbẹ̀, wọ́n pàyàwó mi toyúntoyún ni. Nígbà tí mo wá rí bí gbogbo nǹkan ṣe rí, mo ní kí n wá jẹ́wọ́ fún yín.
Ẹni tó fún ẹ ní lẹ́tà, ṣé tó bá rí o lè dá mọ̀?
Ah, ń dá mọ̀ o.
Báwo ni wọ́n ṣe máa fún ẹ ní lẹ́tà tó dẹ̀ ní dá mọ̀?
Orí fóònù ló ti bá mi sọ̀rọ̀. Nọ́mbà rẹ̀ ò sì yọjú débi pé tí ẹ̀ morúkọ ẹ ti ń ṣe.
Ok, ìgbà tó ò dá mọ̀, báwo ló ṣe wá gba lẹ́tà?
Ọmọ kékeré kan tí ò ju bí ọdún 8 lọ, òun ló mú wá fún mi, ọ̀gá.
So, gatekeeper tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí, where is he right now?
Mo ti dá dúró tipẹ́tipẹ́.
Okay. Mo máa ní láti mú ìwé dání because to serve as an evidence for this investigation.
With pleasure.
And thank you very much, sir. I quite appreciate this. And if you don't mind, if there's anything else I would like to find out, I'll be back.
Jídé ti kú. Olúwa Ọlọ́run alágbára, arákùnrin tí ó wà níwájú rẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, ìyàwó tó yẹ ọ́, tó yẹ ògo Olúwa, Olúwa mọ́ṣẹ́ àfi fún ẹ.
Àmín Jésù.
Tí o bá fi fún Olúwa, irú ìgbéyàwó tí wọ́n ṣe ní Gálílì ní ọjọ́ kìíní àná, Olúwa jẹ́ kí tiẹ̀ náà kí ó lárinrin bẹ́ẹ̀, kí ó lè mọ́pẹ́ wá síwájú ìwọ Olúwa.
Àmín, àmín Jésù. Àmín, àmín, àmín,
Ó ti rí bẹ́ẹ̀. Gbọ́ aláṣẹ ọ̀run. Jésù agbára wa.
àmín, àmín, àmín lórúkọ Jésù.
Láti ọ̀la lọ, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ ọlọ́jọ́ 3. Èmi náà dẹ̀ máa bá yín fẹ̀mí ṣọ́nà. Tẹ́ bá ti ń parí àwẹ̀ yìí níjọ́ kẹta báyìí, ẹ wá rí mi.
Ẹ ṣé gan sà. Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa kò ṣe ara rẹ̀.
Daddy, kì í ṣe pé mi ì lè gbàwẹ̀, ṣùgbọ́n láti bí ẹnu ọjọ́ mẹ́ta ẹ̀, mi ì ní okun láti withstand ebi. Mi ì dẹ̀ lágbára àti lè gbàwẹ̀, ṣùgbọ́n daddy, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ ẹ̀, Ọlọ́run á ràn mí lọ́wọ́, màá try àti gbìyànjú ẹ̀.
Olúwa fún yín ní okun àti agbára láti gbà àwẹ̀ yìí. Tẹ́ bá ti wá ń parí ẹ̀, ẹ padà wá yọjú sí mi.
Thank you, sir. God bless you, sir. Ẹ kú iṣẹ́ Olúwa sir.
You are blessed.
Amen, sir.
Good day, sir. I'm from the state CID, Detective Oyinkan. A wá láti wá ṣe ìwádìí lórí ikú Ọ̀gbẹ́ni Babájídé Òbíládé.
Oh, okay, that's all right, that's all right. Sit down, sit down.
Thank you. Mo pè ẹ́ mind because I will need to do this. My record conversation wa.
No problem, you are free.
All right, sir.
How may I help you, please?
Thank you. Nínú àwọn ìwádìí tí a ṣe, ó fi hàn wá wípé Ọ̀gbẹ́ni Babájídé Òbíládé ó jẹ́ kan lára àwọn deacons inú church yìí, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So, a tún gbọ́ wípé èdè àìyedè kan ṣẹlẹ̀ láàárín yín. Ó le débi wípé ẹ lè kúrò nínú church. Mo wá fẹ́ bi yín pé ṣé nǹkan tí Babájídé ṣe yẹn ó dùn yín tó bẹ́ẹ̀ gẹ́ tẹ́ fi rò wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀?
Jesus Christ. Bíbélì mi tí mo gbàgbọ́, ó jẹ́ kó yé mi wípé ìgbọ́ kò gbọ́dọ̀ pa ènìyàn. Then òótọ́ ni Brother Jídé ṣẹ̀, but kò ń ṣèmi ló ṣe personally. Gbogbo ìjọ pátápátá ló ṣẹ̀. Oh, besides, tí Brother Jídé bá tiẹ̀ wá ṣẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ ṣẹ̀ tó fi wá jẹ́ pé ikú ló yẹ kó jẹ́ èrè ẹ̀ṣẹ̀ ẹ̀? Nígbà tí Bíbélì gan emphasize ẹ̀ wípé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pé ó pìwàdà kó dẹ̀ rí gbàlà.
Àlàyé yín yé mi. Àmọ́ ǹjẹ́ ẹ lè tọ ìmọ́lẹ̀ sí ẹ̀ṣẹ̀ tí Babájídé ṣẹ̀ gangan?
Ẹ ṣé. Ó tó ọjọ́ 3 tí Brother Jídé ti ń bá mi ṣiṣẹ́ nínú ìjọ yìí. Látọdún tó dẹ̀ ti ń bá mi ṣiṣẹ́, kò níwà burúkú kankan tó máa ń hù. Not until ẹnu ọjọ́ 3 yìí tí àwọn obìnrin ìjọ lóríṣiríṣi, àwọn obìnrin pàápàá jùlọ àwọn new members nínú church, tí wọ́n mú àwọn ẹ̀sùn wá against ẹ̀ lóríṣiríṣi, bí kan sọ pé ó fipá bá wọn lájọṣepọ̀ o, ó fọwọ́ pa wọn lára in the church premises. Then even àwọn ẹ̀sùn ẹ̀ pọ̀ débi pé tẹ́ bá lọ wo suggestion box wa báyìí, kò sí week tá a máa kó letters wọn fi kọ ẹ̀sùn bó ṣe máa ga tó rè lórí Bro Jídé nìkan. Ìní gbogbo ìjọ fi wá decide pé okay o, kó máa lọ.
I see. If I heard you right, ẹ mention something like letters tẹ́ kó nínú suggestion box.
Bẹ́ẹ̀ni.
Àwọn letters yẹn, ṣé ẹ ní wọn bí? Can I see them, please?
Ah, yes, of course. This one. This is it. Àwọn lẹ́tà mi.
Fẹ́yìíṣará ni o. Fẹ́yìíṣará ni kẹ́ ẹ bá mi bẹ̀. Kó jẹ́ kí n fi ayọ̀ àti àlàáfíà fi ọkọ mi. Díẹ̀ ní tàlàbà nínú ìbejì, ìwọ̀nba dẹ̀ ló lè dá sí ọ̀rọ̀ ilé ayé mi mọ́. At least I'm old enough to know what is good for me. So please and please, kò ṣe dandan ni kò like ẹ̀ tí mo bá ń fẹ́ ṣó gbọ́.
Irọ́ ló pa. Mo ní irọ́ ló fi yẹn pa.
Mo ní ò lè fẹ́ Jídé. Mo mọ̀ nǹkan tí mo sọ. Ò lè fẹ́ Jídé, ò lè fẹ́ náà nìyẹn.
Ah ah ah, Fèyí Ṣara, kí ló dé? Alára sọ pé àgọ́ òun. Ṣé mi lóore sọ pé ẹni tó wù òun láti fẹ́ nìyẹn? You as a friend should respect that. And you may have your own reason, but whatever it is, you can only advise her and not dictate for her.
Àbí o, ọ̀rẹ́ mi, á dáa fún ẹ. Bá mi béèrè lọ́wọ́ ẹ.
Ẹ dúró ná, ẹ dúró ná, ṣe mí lóore. Ṣé Fèyí yóò sọ nǹkan tí boyfriend ẹ ṣe fún un ni?
Rárá, kò sọ anything, ó kò sọ pé a lè fẹ́ra ni. Sókè ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ o.
Bẹ́ẹ̀ ni mo sọ pé ẹ lè fẹ́ra, ẹ lè fẹ́ra náà nìyẹn. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ bínú kú. Ẹ lè fẹ́ra náà nìyẹn. Mo mọ̀ nǹkan tí mo ń sọ náà.
Fèyí, kí ni boyfriend ṣe mí lóore ṣe fún ẹ?
Sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀. Tí mi ló bá béèrè lọ́wọ́ ẹ̀, bó ṣe máa ń ṣe gẹ́lẹ́ nìyẹn, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe.
Fèyí Ṣara, ìwọ kọ́ mò ń bá sọ̀rọ̀. O ò dẹ̀ sọ̀rọ̀ náà. O kò dákẹ́ ni. Òkú ló máa ń dákẹ́ o. Ẹni tó bá wà láyé máa ń sọ̀rọ̀ ni.
Kò lè sọ̀rọ̀. Tí mo bá béèrè lọ́wọ́ ẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn.
Ṣàkátà pàrà alágbà ń sítọ́ o. Tó bá ti di pé itọ́ ń pọ̀ lẹ́nu báyìí, nǹkan míì ti wà ń díẹ̀ nìyẹn o.
Nǹkan mẹ́wàá ò bá wà nídìí ẹ̀. Kí ni Jídé lè ṣe fún Fèyíṣará tó máa ṣe ní wọn ò lè fẹ́ra? Ọ̀rọ̀ hùhùn inú ẹlẹ́dẹ̀ ló máa ń gbé. Jẹ́ kọ́rọ̀ yẹn kó jẹrà mọ́ ẹni nínú. Má interfere sínú relationship àwọn méjèèjì mọ́.
Ah ah, Àríkẹ́, ìyẹn ti pọ̀ jù náà. Wọ́n ti pé àsọjù ọ̀rọ̀ ìjà ló máa ń dá sílẹ̀ o. À ń ṣe mí lóore. Mi ì fẹ́ kí ìwọ àti Fèyí Ṣara kẹ́ fi ọ̀rọ̀ yìí kẹ́ máa fi gba ẹgbẹ́ ọtí ní àárín ara yín. Màá fẹ́ kí a settle ẹ̀, ẹ understand? Because tata méjì tó ń jà, ìdùnnú ńlá ló jẹ́ fẹ́dìyẹ o.
Ẹ wò ó, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Ṣẹ́rí, ẹni tó bá sòpà kò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ bẹ́ẹ̀ tó dá pé ṣeré egéle ní gbàgede o. Ṣẹ́rí, èèyàn pọ̀ láyé o, lóòótọ́ kò sí rọ́mbẹ̀, èèyàn pọ̀ o, but ikú tẹ̀ ń wò yẹn kò dẹ́kun apànìyàn.
Ṣùgbọ́n ikú ó nìkan lẹ́ni tí mo lè fura sí. Although mo rò bí Fèyí lè pa Jídé o.
Ẹ jọ̀ọ́, kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Lẹ́yìn gbogbo threats Fèyí nípa relationship èmi àti Jídé, ó padà succumb ni. Also, nígbà tó gbọ́ pé Jídé kú, ó dùn gan-an. Fún odidi ọjọ́ 3 ló fi mourn Jídé. Kódà gan-an, ẹkún tiẹ̀ ó fẹ́ ju ti tèmi lọ.
Well, she could be shedding crocodile tears for all you know. Or what do you think? Anyway, ṣé mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tẹ́ jẹ́, mi mọ̀ bóyá ẹ ní anything lọ́wọ́ tí ó ní handwriting Fèyí nínú.
Handwriting?
Yeah.
I don't think so. Yeah. I could remember like 2 months ago.
Okay.
Ó present mi ní play kan.
Oh.
Ó dẹ̀ kọ àwọn kọ̀ọ̀kan síbẹ̀.
Good. Nǹkan tó fún yín yẹn, níbo ló wà báyìí? Ṣó wà lọ́wọ́ yín àbí ibo lẹ fi sí?
Ẹ ó wà pẹ̀lú mi.
Níbí báyìí?
Yeah.
Ṣó tẹ́ bá máa ṣé mo lè rí?
Yeah, of course.
Please, please, I will appreciate.
Yeah.
Oh.
Yeah.
Oh, yes. Thank you.
Wípé ẹ ti fẹ́ máa lọ, I almost missed you now.
Ẹ òótọ́ ni.
It's just that I still have some more questions to ask you, sir.
No problem, go ahead.
The last time I was here, ẹ jẹ́ kó yé mi wípé àwọn kan fi ẹ̀sùn kan Brother Jídé, èyí tó di olóògbé, wípé ó fẹ́ fi ipá bá wọn lò pọ̀.
Bẹ́ẹ̀ni, yeah.
Ǹjẹ́ lè identify àwọn tí wọ́n fi ẹjọ́ sùn yìí?
Ah, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín ní the last time tí a ríra, new members làwọn people yìí, mi ò really mọ̀ wọ́n. Moreover, látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, mi ò kẹ́fù kankan wọn nínú church mọ́. Èròǹgbà kan tiwa ni pé ìgbésẹ̀ tí Mr. Jídé gbé pẹ̀lú wọn yẹn ló fà á tí wọ́n ṣe sound church.
Pastor, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Mi ò lérò from my findings wípé ẹ̀sùn tí àwọn ará bíi fi kan Brother Jídé is real in any way.
Kí lẹ rí?
Lẹ́tà tó mú tẹ fún mi the last time tí wọ́n sọ́dọ̀ yín rè. Lẹ́tà tí mo gbà níbi iṣẹ́ olóògbé lélẹ̀. Ẹ wá bá mi wo méjèèjì fínífíní. Ẹ rí wípé the same handwriting ló ń kọ àwọn lẹ́tà yìí. Ṣé ti rí? Ẹ̀yin náà jẹ́ kó yé mi pé àwọn tí wọ́n á fi ẹ̀sùn kan olóògbé yìí, wọn ò ń ṣe ara church yẹn. Látìgbà tẹ̀tẹ̀ ti take decision láti lé olóògbé lọ, lẹ́ẹ̀tì rí àwọn náà mọ́ nínú church. Tó túmọ̀ sí wípé set up lọ́rẹ̀ yìí. I can authoritatively tell you today that it's the same person ló ń ṣe gbogbo iṣẹ́ yìí. Can't you say it for yourself?
Ó jọ bẹ́ẹ̀ lóòótọ́ o. But detective.
Yes, sir.
Ta ló lè máa ṣerú iṣẹ́ yìí?
I will figure it out. Without any doubt, I can authoritatively tell you wípé ìwọ ló pa Jídé. So, my dear, you better start talking now.
Detective, when love is betrayed, it becomes a war. And every war has its losses.
Èyí, ó yá, dìde, dìde kó wá lọ.
Jídé, mo ti sọ fún mi má bọ̀dá rẹ̀, mi ò lo oògùn kankan. Tí a.
Ẹ̀hẹ́n, o ò lóògùn bíi ti báwo? Mo mọ̀ pé ó ń plan láti ṣẹ́ oyún náà ni.
Kí la gbé kí lè jù? Ṣé oyún bíi ti báwo? Ṣé bá ti jọ agree pé a máa keep it, so why would I do that? Ṣé nítorí lè ṣe ránṣọ mọ́ tablet kòkòkò tó tó kí ló ṣẹlẹ̀?
Lóòótọ́, a ti jọ agree pé a máa fi oyún yẹn sílẹ̀. Ṣùgbọ́n ṣàṣà ni obìnrin tó jẹ́ pé ó ready láti ṣe abiyamọ nígbà tó ń ṣe ọmọge lọ́wọ́. Hmm?
So, Jide, you don't trust me?
Ah, trust. Jésù gan tó yẹ pé ó trust gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ṣèbí ẹyọ kan nínú wọn ló dá Jésù. Ká má wàá sọ obìnrin. Obìnrin tó yẹ pé ká tó wí ká tó fọ̀, gbogbo nǹkan ti yí padà.
Ìyẹn mi. So, uncle, kí ni a lè ṣe o? Tẹ́lẹ̀ fi trust wọn pé àní iṣẹ́ yín o, tá a máa fi wà trustworthy lọ́dọ̀ yín o, kí ni?
O ṣe wo omi leléyìí, ògùn leléyìí, tó bá ti lò ó ti tán.
Ní wọ́n ti lò gùn, o trust me already.
Ah, ó ti tán, ó ti tán.
Oh, ń dà gbé wá.
Ṣe
Tá a bá ti lò, a wà trustworthy.
bẹ́ẹ̀ni, èyí fèyí.
Ìsọ̀rọ̀. But Jídé, níbo ló ti get àwọn ọ̀gbìn?
Dókítà kan ló prescribe ògùn yìí fún mi o. Ó ní tóbìnrin bá wà nínú oyún tó bá ti lè lò, kò sí nǹkan tó lè ṣe oyún inú ẹ̀. Kò dẹ̀ sí any abortion pill tó yẹ tó bá lò tó lè bóyún inú ẹ̀ jẹ́.
Irọ́ ni.
Ah, bóyá sọ nìyẹn, tí ìwọ bá ti lò, ọkàn tèmi ti balẹ̀ pé ọmọ mi tó wà nínú ẹ̀ kò ní pẹ́ dé.
So gbogbo tó ń dá sí bó ṣe fẹ́ lock ẹ̀ pamọ́ bẹ́ẹ̀ ló ń ṣe.
Jẹ́ kí n tì í, kí n fi kọ́kọ́rọ́ pamọ́.
Mi ò ní ṣe máa lò.
Jẹ́ kí n tì í. Àwọn ọkàn mi ẹ̀ṣẹ̀ balẹ̀ ni. O ṣe díẹ̀.
Doubting Thomas.
O ṣe o.
Ṣé mo lè rest báyìí?
Ah.
Ah, mo ti ẹ̀ jẹ́ kí n rọrùn sùn.
Ah.
Kò ní kí n máa rọra dà ní wo. Ah! Ó mọ bí kíní ẹ̀ ṣe ṣe mí lọ́jọ́ mú mọ̀ mú mọ̀. Ibo lọ bí mi wọ́n gbọ́ lọ.
Ní mi lára ó ti. Bọ́lájí ọmọ bó ṣe ṣe mí. Sorry, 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 sorry. Inú mi ni. Bọ́lájí, bóyá kí wọ́n. Ẹ jẹ́
Ẹ wọ̀ yẹn lọ jókòó síbẹ̀.
Ẹ wo àǹtí, ọ̀rọ̀ ṣe mi, ọ̀rọ̀ ṣe mi. Ẹ ṣe níbi tẹ́ ìfọwọ́kùnrin ó ní mi lára o. Oh.
Ẹ pẹ̀lẹ́ àǹtí. Báwo lẹ ṣe ń feel sí?
Mo feel a bit relieved, ẹ ṣé.
Ọlọ́run ṣeun. Ẹ àwọn nọ́ọ̀sì sọ pé ẹ fẹ́ rí mi, ṣé kò sí?
Yes. Èmi ni wọ́n sọ fún wọn pé mo fẹ́ rí yín.
Okay.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni o. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ṣé kò ṣáà ti affect baby mi ṣá?
Ah ah. Irú question wo lẹ béèrè lọ́wọ́ mi yẹn? Ṣé ẹ̀yin ò mọ iṣẹ́ tí abortion pills ń ṣe lára kẹ́ tó lò ó? Anyway, to answer your question, yes, ó ti affect baby yín. In fact, ó ti damage womb yín. Yeah, you can't eat your cake and have it. Madam, let me be frank with you. It will take the grace of God and miracle kẹ́ tó lè take care of you. I'm sorry.
Ṣẹ̀ṣẹ̀ ṣe ráyè, ìwà ẹ̀dá lẹ́rí o. Ìwà ẹ̀dá, òtítọ́ ní gbénú ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ wà ẹ̀dá o. Ṣẹ̀ṣẹ̀ ṣe ráyè, ìwà ẹ̀dá
Ṣé ẹ̀yin náà rí wípé Jídé deserve láti kú?
Oh well, mi ò lè dáhùn ìbéèrè tó béèrè lọ́wọ́ mi. But one thing I am certain about is this. Òfin ò gba èèyàn láyè láti fi ikú ṣe ìdájọ́ ọmọlàkejì. No, no.
Ṣé ewu nǹkan tí Jídé ṣe fún mi ó dùn mí gan. Nítorí ẹ̀ ni mo ṣe vow láti gbẹ̀san. Ìdí nìyẹn tí mo ṣe kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ ẹ̀ by threatening and sending a letter to his boss. After then, mo set her up, yes, mo set her up ní church ẹ̀. Mo bà lórúkọ jẹ́. Ó dùn mí. Ó dùn mí gan. Ó dùn mí because títí lọ̀rọ̀ tó wà lẹ̀ ẹ̀ get it. I mean, ẹni tó beat me to it, I mean, to actually pa Jídé, ó cheat me, ó cheat ẹlẹ́dàá mi, ó dùn mí gan. Torí tó bá jẹ́ pé èmi ni mo pa Jídé, irú rẹ̀ tẹ́ máa bá lẹ́nu mi, something like I feel good. I know that I would now. I feel good. Ah! Jídé, you ruined my life.
Òtítọ́ ní gbénú ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ wà ẹ̀dá o. Ṣẹ̀ṣẹ̀ ṣe ráyè, ìwà ẹ̀dá lẹ́rí o. Ìwà ẹ̀dá, òtítọ́ ní gbénú ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ wà ẹ̀dá o. Àná ló pété òní o, òní ti dé àpètè ọ̀la, àsunkún sí fikún pamọ́ ni o, bí ò wá níkún mọ́ o, ó padà bọ̀ ní kẹ̀lẹ̀bẹ̀. Ìwà ẹ̀dá lẹ́rí yẹn, ìwà ẹ̀dá. Àná ló pété òní o, òní ti dé
Màjẹ́wọ́, màjẹ́wọ́, màjẹ́wọ́.
Pé tọ́jọ́ tí ń gbà ẹ̀ sìn.
Lóòótọ́ ni mo mọ Jídé, ṣùgbọ́n èmi kọ́ ni mo pa á.
Tó bá jẹ́ ìwọ kọ́ ló pa Jídé, báwo ló ṣe wá jẹ́ pé the same bullet type tó fi pa yẹn náà ni wọ́n fi pa Jídé?
Ọ́físà, síbẹ̀ nínú ẹ̀ mọ̀ pé ìbọn kan lè lu 100 ọ̀tá. Èmi kọ́ ni mo ṣiṣẹ́ Jídé. Tí Jídé Kapo Haza Ti Cabana ẹ̀.
TJ?
Yes.
Ibo ni TJ náà wà báyìí?
Asúnkù tí fi kún pamọ́ ní bí ó wá ní kún mọ́
Investigation I find out pé the same bullet type tí ọ̀daràn tí a ṣẹ̀ṣẹ̀ mú yẹn fi commit murder, òun náà ni wọ́n fi pa Babájídé Òbíládé tí ẹ ń ṣe ìwádìí ikú ẹ̀.
Really?
Yeah.
If you move, I will gun you down.
Red banner.
No oppression, no cheating.
Red banner.
No oppression, no cheating.
Jendo, step forward. Gẹ́gẹ́ bí gbogbo ṣe mọ̀, iṣẹ́ takuntakun tí Jídé ṣe fún ẹgbẹ́ yìí láti ìgbà tá a ti fún ní assignment, kò miss target kankan. Ìyẹn ni mo fi decide láti fún ní rank yìí, SS sharp shooter ẹgbẹ́ yìí. Àbí mo rẹ́nikẹ́ni tàbí èèyàn kéèyàn ni yín tí kò tẹ́ lọ́rùn kó sọ̀rọ̀ nísìnyí àbí kó dákẹ́ láéláé. TJ, gbàngbégbé oyin yẹn wá. Gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ yìí, as Capone, mo pa láṣẹ ni, mo bless ẹ Jendo as sharp shooter inú ẹgbẹ́ yìí, Red Banners.
Inú mi dùn gidigidi nígbà tí mo gbọ́ wípé èmi ni next sharp shooter Honourable Red Banners. Mo fẹ́ fi dá gbogbo yín lójú pé eléyìí tí mo ń ṣe bọ̀ látẹ̀yìn, rìhásà lásán ni o. Ìsín ilẹ̀ ẹ̀ṣẹ̀ máa rí mi wò bí ìran. Láti celebrate oyè tuntun yìí, mo fẹ́ kí o gbóyí kí ẹ kọrúkọ anybody tó bá ń dà yín láàmú nínú ọgbà yìí wá. Èmi Jídé, mi dẹ̀ ní hesitate láti mú èèyàn bẹ́ẹ̀ kó lórí ilẹ̀, even tó bá jẹ́ family mi.
So, Jide was a cult member after all.
Ṣẹ̀ṣẹ̀ ráyè, ìwà ẹ̀dá lẹ́rí o.
Ìgbà tá a ní yunifásitì.
Òtítọ́ ní pinnu ẹ̀dá jìn, Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o.
But after we graduated,
ìwà ẹ̀dá lẹ́rí o. Ìwà ẹ̀dá òtítọ́
Jídé sọ pé òun ò ṣe mọ́.
Ọlọ́run ló lè mọ̀ wá ẹ̀dá o.
Gẹ́gẹ́ bí òfin ẹgbẹ́ wa, a kì í fipá múyàn.
Ìwà ẹ̀dá òtítọ́ ní pinnu ẹ̀dá jìn,
Wọ́n ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀. So far, tó bá ti drop coin, which he did.
Jídé sọ fún yín pé òun ò ṣe mọ́ nígbà yẹn.
Ẹ̀yin náà dẹ̀ fi sílẹ̀ kó máa lọ scot free, right? So why the hell did you kill him now? Why?
Jídé kọjá yẹ. Torí ẹ̀ láyé ṣí bánà kúrò lára ẹ̀. Tàbí mo kúrò lọ́nà.
Kọjá yẹn. Can you shed light on what exactly happened?
Ìwà ẹ̀dá lè rí o. Ìwà ẹ̀dá òtítọ́ ní ìpinnu ẹ̀dá jìn. Ọlọ́run ló
Mo fẹ́ kí ẹ mọ̀ pé àwọn òbí yín tí wọ́n rán yín wá sí ilé ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n ẹ̀san wo ló fẹ́ wà fún òbí ẹni tí ọmọ ẹ̀ tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn? Ẹgbẹ́ òkùnkùn kò kí ń ṣe ẹgbẹ́ kan tí ó dára. Kò sí oore kankan tí ẹgbẹ́ òkùnkùn fẹ́ ṣe fún yín bí kí ò ṣe láti da ìrìnàjò yín rú tàbí láti gé yín lẹ́mìí kúkúrú. Àwọn òbí yín tí wọ́n rán yín wá sí ilé ẹ̀kọ́ yìí, wọ́n fẹ́ jẹ́ kí ẹ̀yin náà di ènìyàn. Ṣùgbọ́n tí ẹ bá di lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, ohunkóhun lè ṣẹlẹ̀ torí ẹgbẹ́ òkùnkùn kò ní èrè ẹyọ kan báyìí tó máa ṣe fún yín. Tí a bá rí ẹnìkan nínú yín tí ó fẹ́ da tó ń rò lọ́kàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, mo fẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kí ó jáwọ́ nítorí ọjọ́ iwájú. Mo wá fẹ́ lo àkókò yìí láti sọ fún yín pé ẹ gba Jésù gbọ́ kí ẹ sì rìn ní ọ̀nà Ọlọ́run. A rí anybody tó ní ìbéèrè nínú yín?
Ẹ ṣé sà. Orúkọ tèmi ni Rachel Animashaun. Ìbéèrè tèmi ni pé tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n bá ń dáyàn láàmú àbí tán ní kéèyàn wá join àwọn dandandandan, téèyàn bá fẹ́ join wọn, kí ni nǹkan téèyàn lè ṣe sí téèyàn fi ní join wọn?
Good question. Ẹ bá ń pàtẹ́wọ́ fún un. Yorùbá bọ̀ wọ́n ní igi tí ó bá farabalẹ̀ nínú igbó ni ẹyẹ máa ń bà lé o. Tí o kò bá ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú wọn, kò sí bí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bí ó ṣe lè yọ ẹ́ lẹ́nu. O ní láti sá fún wọn pátápátá nítorí pé ẹgbẹ́ òkùnkùn wọn kì í fi agídí múyàn wọnú ẹ̀ o. Ẹ sì gbọ́dọ̀ sún mọ́ Ọlọ́run. And one more thing, tá bá rí anybody tí wọ́n ń yọ lẹ́nu, tá bá rí any student tí wọ́n ń yọ lẹ́nu, one more thing, nǹkan tó máa mú wọn sá fún yín pátápátá ni wípé kí ẹ sún mọ́ Ọlọ́run. Tí ẹ bá ti sún mọ́ Ọlọ́run, wọn lè gbé nǹkan tí ò dá súnmọ́ yín, torí àwọn tó ń ṣe gan wọ́n mọ̀ pé ọmọ rere kan kò kí ń wu irú ìwà tí wọ́n ń wù. Ta ló tún fẹ́ béèrè béèrè nínú yín?
Pásítọ̀, orúkọ tèmi ni Dọ̀tun Àwòdìrẹ.
Ẹ jọ̀ọ́, tí a bá rí ẹni tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, ọ̀nà wo ló lè fi gbà tó fi lè bọ́?
Ẹ jókòó. Tí a bá ní eégún bàbá ẹni máa jó, tí a bá sì ní kò jó mọ́. Mi rò pé ìwọ wà ń bẹ̀. Nǹkan tí ó ti dára jù ni kí o má darapọ̀ mọ́ wọn rárá, nítorí tó bá fẹ́ kúò nínú ẹgbẹ́ náà, ó máa nira. Tó bá sọ fún wọn pé o fẹ́ kúò nínú ẹgbẹ́ náà, wọn ò ní gbà, torí wọ́n máa rò pé o fẹ́ lọ máa tú àṣírí àwọn níta. Ṣùgbọ́n máa rọ ẹnikẹ́ni nínú yín tó bá wà nínú ẹgbẹ́ náà, tó bá ṣetán láti kúò, kí ó fi ayé rẹ̀ fún Kristi, kí ó sì sún mọ́ Ọlọ́run dáadáa. Ẹ jọ̀ọ́, mọ̀ pé kò sẹ́ni tó ní ìbéèrè, àbí ìbéèrè wà? Òyìnbó you.
Orúkọ tèmi ni Ṣọlá Olóyèdè. Kí ni àwọn ìjọba wa lè ṣe láti lè stop cultism ní iléèwé wa yìí? Àbí agbára wọn ò ká ni?
Ìbéèrè tí ó béèrè yìí ni màá fi kásẹ̀ ètò yìí ńlẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, kò sí ọwọ́ ẹni tí ìjọba ò lè tó o, kò sì sí ọwọ́ ẹni tí ìjọba ò lè tẹ̀. Ṣùgbọ́n èròǹgbà tèmi ni wípé ẹnikẹ́ni tí ọwọ́ ìjọba bá ti tẹ̀ tí ó wà ní inú ẹgbẹ́ òkùnkùn, ọwọ́ gbígbóná ni kí ìjọba kí ó fi mú orí èèyàn bẹ́ẹ̀. Èyí yóò fi ìjayà sí ọkàn àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ó kù.
Àti àwọn tí ó tún sì fẹ́ darapọ̀ mọ́ wọn.
What? Àìfinipéni, àìfihànpéyàn ló mú òmìrán wọlé tó lóun ò rí ara.
Tí òmíràn tiẹ̀ bá sọ wípé òun ò rí àràrá tiwa, a máa jẹ́ kó mọ̀ wípé àràrá tiwa gangan òun obìnrin. Ẹjọ́ Jídé kọ́.
Nígbà tó náà bá wa ṣe mọ́ ń gbà yẹn, tá a bá wíjọ́, ìyẹn ló fún un láǹfààní tó fi ń sọ̀rọ̀ sọkúsọ sí wa.
That's it. That's it. Kó tó ṣẹlẹ̀ nǹkan nìyẹn. Cause ká ní pé ńgbà tí mo ka kábánà kúrò lára ẹ̀ àti ká kúrò lára ẹ̀ gbà ẹ̀, kò ní ní God láti máa discourage àwọn honourable current members of Red Banner. Huh?
Former CP, I would not want to react because I would overdo. Wọ́n dẹ̀ ní ẹni tó mọ àti dé orí èèyàn dé ló máa mọ bí exit ẹ̀ ṣe máa jẹ́. I would want you to take over the penalty.
Well, kò tí pẹ́ jù láti ká bánà lára Jídé. Jídé ò mọ̀ pé ọlọ́dẹ tó bá ní ọ̀tá kan kò gbọ́dọ̀ ṣíta níwájú kìnìún. Ọlọ́dẹ Jídé ó ti wá ṣíta báyìí. Ó dẹ̀ di dandan kí kìnìún fi ṣe oúnjẹ jẹ. TJ, ìwọ ló mú Jídé wọlé during school days wa. TJ, ìwọ la máa lò láti fi ká bánà lára Jídé.
Done there.
Ah, ó máa ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wà o? A ò mọ bí ikú ti wà o. Ta ló mọ bí ikú ti wà o? A ò mọ bí ikú ti wà o. Ah, ó máa ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wà o? A ò mọ bí ikú ti wà o. Ta ló mọ bí ikú ti wà o? A ò mọ bí ikú ti wà o. Ah, ó máa ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wà o? A ò mọ bí ikú ti wà o. Ta ló mọ bí ikú ti wà o? A ò mọ bí ikú ti wà o. Ah, ó máa ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn. Ta ló mọ bí ikú ti wà o? A ò mọ bí ikú ti wà o. Imú kò gbóòórùn àṣebí ìwà ẹ̀dá ṣòro láti mọ̀. Ọ̀pọ̀ aláàmú ló dọ̀bálẹ̀, a ò mèyí tí inú ń rùn. Àfi ká má gba ẹ̀ṣẹ̀ torí pọ́lọ́run ló mẹ́jọ dá. Ìwà ẹ̀dá ìgbóná gbòòrú, èké ò pera wọn lórúkọ, àwọn òṣìkà ò pera wọn níkà, ojú lásán là ń wò ó, a ò mọ̀nú àṣebí. Lékelèké aláṣọ funfun, ọ̀run nìkan ló mẹ́ni màlà nínú wa. Imú kò gbóòórùn àṣebí, ìwà ẹ̀dá ṣòro láti mọ̀. Ọ̀pọ̀ aláàmú ló Dọ̀bálẹ̀. A ò mèyí tí inú ń rún. Àfi ká máa gba ẹ̀ṣẹ̀ torí pọ́lọ́run ló mẹ́jọ dá.
Ìwà ẹ̀dá dòbí rípò, bó finá ṣọ̀kọ̀ ajó ẹ lára, bó fòjò ṣàlẹ̀ amú ẹ lótùtù, bó tún fọ ẹyẹ ṣo ní gbọ̀wọ́, aka ẹ̀kọ́ bí ẹja gbígbẹ, inú ẹ ló máa mọ̀ o. Kò ṣeé ṣe kó mọ́nú ẹnì kejì rẹ̀.
Imú kò gbóòórùn á ṣe bí ìwà ẹ̀dá ṣòro láti mọ̀. Ọ̀pọ̀ aláàmú ló dọ̀bálẹ̀. A ò mèyí tí inú ń rún. Àfi ká máa gba ẹ̀ṣẹ̀ torí pọ́lọ́run ló mẹ́jọ dá.
Ìwà ẹ̀dá jòjò bí iná òréré là ń wò, a ò rí inú ayé. Ìyẹ́ là ń wò, a ò rí ẹyẹ. Ẹkú là ń wò, a ò régún. Àti ṣe fẹ́ mọ oyún ìgbín nínú ìkarahun. Dẹ̀mọ́ láyé wa borínú wọn ò rí kùn wọn.
Ayé màlẹ́. Imú kò gbóòórùn á ṣe bí ìwà ẹ̀dá ṣòro
Ó ṣòro láti mọ̀, ẹ lè rínú wọn, ẹ lè rínú wọn rárá.
Àfi ká máa gba ẹ̀ṣẹ̀ torí pọ́lọ́run ló mẹ́jọ dá.
Ayé ò ń fogun jara wọn o.
Ìwà ẹ̀dá ló ń pe ẹ̀dá
Bó ṣe wù kó pẹ́ tó ìwà kò ní wà.
Ìwà ẹ̀dá ló ń pe ẹ̀dá
Kò gbọ́n bí ifá kò mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀.
Ìwà ẹ̀dá ló ń pe ẹ̀dá.
Sáré sáré fi gìgí sẹ́sẹ̀ yìnyẹn ò fura ní.
Ìwà ẹ̀dá ló ń pe ẹ̀dá.
You can run but you cannot hide.
Ìwà ẹ̀dá ló ń pe ẹ̀dá.
Ayé ò ń fogun jara wọn sẹ́.
Ìwà ẹ̀dá ló ń pe ẹ̀dá.
Olúbùkọ́lá mo wí tèmi ẹ̀kọ́ gbọ́n.